Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A máa bẹ̀rẹ̀ ètò. Mo kí Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọba tó ti bẹ kí bẹbẹ tó máa bẹ. Ọba tó ti wà kí wàwà tó máa wà. Ọba tí ó máa bẹ nígbà tí bẹbẹ òbí sí mọ́. Ọba tí ó sì máa wà nígbà tí wàwà òní wà mọ́ ẹni bá ti ọlọ́ba tó wà náà. Ah, ìdè fóòbíà. Ìbẹ̀rù sí ìdè fóòbíà. Mo kí Alhaji Abbas Akande ọmọ Rámọ́lá. Alhaji Abbas Akande, Mr. Sports, ẹ fi ohun àgbà kẹ́ fi kí Abbas Akande.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn onílù yẹn, ẹ jẹ́ àwọn ti dé bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé onílù kan ti dé. Alhaji Abbas Akande Obesere wọ́n ti dé. Gbogbo àwọn oní engagement. You are highly welcome, sir. Alhaji Akande Obesere, àwọn ló máa lùlù fún wa lẹ́yìn, wọ́n ti dé. Bẹ́ẹ̀ wá gbà mí, àdẹ̀ṣe kéèkì jọ ìyàwó lórí burúkú MC tí wọ́n wá. Òyìnbó lọ́ máa sórí pèpè, kò ń ṣàwa. Ọkọ ìyàwó ṣe ti ṣe tán. Àlá.
Ìwọ pé kébì kò pé. Yẹ́jọ́ gbọ́dọ̀ tóbi, aláwọ̀ àkìbá, gbọ́dọ̀ tóbi. Yàrá gbọ́dọ̀ tóbi. Yàrá gbọ́dọ̀ tóbi. Yàrá gbọ́dọ̀ tóbi. Láìláà. Muhammadu Rasulullah. La ilaha. Báńkọ́lọ́ tóbi. Báńkọ́lọ́ tóbi. Àṣeyí òwú lọ́lọ́run. Àṣeyí òwú lọ́lọ́run. Bó bá wù wá ṣojo. Bó bá wù wá ṣẹ̀rùn. Ọ̀rọ̀ Ọlọ́run aṣẹ́dá. Tí ó gbé tóbi. Tí ó gbọ́lọ́run tóbi. Ìwọ pé kẹ́mi kò pé. Ọlọ́run tóbi. Àṣeyí òwú lọ́lọ́run. Àṣeyí òwú lọ́lọ́run. Gẹ́gẹ́ bí onílù, ó fi ṣe orin kẹ́mi yájí àbọ̀sí. Ó fi ṣe orin kẹ́mi yájí àbọ̀sí. Ó kọ́lé alára fún. Òun mọ́tò tó wù mí o. Ọ̀rọ̀ mọ́tò fáwọn olóògbé lẹ́yìn. Tí ọjọ́ gbọ́dọ̀ tó fi aláwọ̀ àkíbá tí ọgbọ́dọ̀ tó fi aláwọ̀. Ìwúrẹ́ ìwúrẹ́ tó fi. Àgbà kì í kú bàbá ẹ̀yẹ. Alọ́nilọ́ọ̀lù yà fún. And that's Paramount King of Music ìbẹ̀rẹ̀ kọjá.
Olódùmarè aṣáájú. Alájí kùsọ̀ lọ́rùn ṣe gbẹgbẹ́. Lẹ́ni 26 of August 2023, àlàyé ṣe gbẹgbẹ́. Àkànbí ariwo kọ́, ariwo kọ́ ní ìgbìmọ̀ sí. Ọ̀tẹ̀ jẹ́jẹ́ onínú mẹ́rin aṣọ̀ṣọ́ bẹ̀rẹ̀. Ìgbéyàwó làwọn àṣẹ lónìí. Ìgbéyàwó làwọn àṣẹ. Ohun dáadáa lọ́gbẹ̀ẹ́ wa débẹ̀ ìjà wáṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.